Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Ẹ mọ̀ ǹlẹ́ o. Bó o lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí? Mo sáré ní ètò kan pàtàkì tí mo fẹ́ ṣe fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni. Mo fẹ́ pè wá ṣàkíyèsí kan and àwọn nǹkan tẹ́mi ti ń gbìyànjú láti sọ láti yẹ ọjọ́ yìí tọ́pọ̀lọpọ̀ ò understand. Àwọn nǹkan kan tọ́pọ̀lọpọ̀ media ò understand. Ṣé mọ̀ pé àwọn bàbá wa bọ̀, wọ́n ní ìṣẹ́ tẹ́ ẹ rí yẹn kì í dédé ṣẹ́, ìṣẹ́ kì í dédé ṣẹ́. Wọ́n dẹ̀ ní ṣùgbọ́n ẹ jẹ́ n sáré sísọ lójú àwọn nǹkan kan. Mo ní àwọn fọ́nrán kan bí tí mo fẹ́ play, tí mo fẹ́ fi hàn wá. Ìgbà tí ìrìn àjò Yorùbá Nation bẹ̀rẹ̀, àwọn nǹkan kan ṣẹlẹ̀, àwọn nǹkan kan lọ tó ń gún régé. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ torí sentiment, ọ̀pọ̀lọpọ̀ bóyá torí pé wọ́n fẹ́ràn èèyàn kan, ọ̀pọ̀lọpọ̀ bóyá torí wípé I don't just know, bí ìgbà tán brainwash ẹlòmíì, bẹ́ẹ̀ ló ṣe fẹ́ ẹ̀ jẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti máa ń sọ wípé òtítọ́ ló máa lékè ayé. Bí rọ́bà dẹ̀ lọ lógún ọdún, ọjọ́ kan báyìí Ọlọ́run gbọ́ òótọ́ máa bá a. Ẹ mọ̀ pé mi ti sọ fún wa wípé I will never condemn anybody. Mi ní condemn èèyàn kankan. Ṣùgbọ́n nínú àwọn nǹkan tá a bá fi ń hanra wa, òótọ́ ọ̀rọ̀ ni ó mọ iye gbogbo wa. Kò sọ́mọdé nù wa, àgbàlagbà ní gbogbo wa, ọlọ́gbọ́n ní gbogbo wa, olóye ní gbogbo wa. Ṣùgbọ́n màá sáré fi fọ́nrán kan hàn wá. Fọ́nrán méjì mo ní bí níbi tí bàbá Professor Banji Akíntóyè tí wọ́n ti sọ̀rọ̀ nígbà tí ìrìn àjò ṣì ń dùn, níbi tí ìyá Onítìrí táwọn náà ti sọ̀rọ̀ nígbà tí ìrìn àjò ń dùn. Ṣé rí tẹ́ bá wá gbọ́ fọ́nrán méjèèjì yẹn tán, mo fẹ́ ká dẹ̀ wo ètò yìí pẹ̀lú open mind ni o. Ìwọ tó o bá ti open mind yẹ, kó o la ọkàn ẹ dáadáa, kó o má gbé sentiment sórí. Point tí mo fẹ́ kó o get ò ní get ẹ̀. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n gbà bí ìwọlé.
Wá fún ilẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé àti bẹ̀rù làbọ̀ ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kò jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, no controversy. Ọlọ́run gbọ́. Ó kàn lè má tì máa yí àwọn kan, àwọn kan dẹ̀ mess it up. Ṣùgbọ́n whether we like it or not, a máa débi tá à ń lọ. Ìrìn àjò tó ti bẹ̀rẹ̀ tí ò ṣe é padà mọ́ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ nǹkan kan fún wa lónìí. No, kí n tó sáré sọ point tí mo fẹ́ sọ, ẹ jẹ́ kí n sáré play àwọn fọ́nrán kan fún yín. Tí n bá ti play fọ́nrán yẹn méjèèjì léraléra, màá wá sọ̀rọ̀ díẹ̀, ẹ get nǹkan tí mò ń sọ. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tẹ́ ẹ gbàgbọ́ wípé Yorùbá ò gbọdọ̀ kú sóko ẹrú, pé yàtí Yorùbá jẹ́ tó gẹ́. Mo kí yín, á kú àfọmọnìyàn ṣe, á kú kó lè dáa tí gbogbo wa ń bá kiri. Gẹ́gẹ́ bí n tí mo máa ń sọ, èèyàn kan kọ́ ló fà mí wọ bí ọ̀rọ̀ Yorùbá Nation, kò dẹ̀ sẹ́ni tí ó lè mí ń bẹ̀. Èmi ni mo rí i pé ó wọ́ọ̀t nǹkan tá a gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ ṣe, torí mi náà ti bímọ, mo mọ tójú àwọn èèyàn rí káàkiri.
Wípé a gbọ́dọ̀ tẹ̀síwájú ká máa jìyà báyìí. Òní gbogbo wa ṣe wípé ẹ já fọwọ́sowọ́pọ̀ ká lè fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n gba bí ìwọlé. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, èrò ọkàn yín, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi comment. Ojú tẹ̀yin bá fi wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ comment, ẹ má fi sentiment sí o. Now kẹ́ ẹ dẹ̀ máa bá mi share ètò yìí pẹ̀lú gbogbo àwọn èèyàn wa kán lè mọ̀ pé a wà nù lé lónìí. Ẹ kọ́kọ́ gbọ́ fọ́nrán eléyìí náà.
Ọlọ́run ọba mi, ọjọ́ ayọ̀ ní ọjọ́ èyí, a sì máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa, bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú ẹ̀ náà? Àwọn tí wọ́n ní àgbà lé, àbí tí wọ́n ní fọ́tò àgbàlagbà nínú ilé wọn, àbí tí wọ́n ní àgbàlagbà níran wọn, wọ́n á gbé ẹnu wọn, wọ́n á máa sọ ìsọkúsọ, wọ́n á máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kó wọ́n máa sọ sí bàbá. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá ni wọ́n o, bàbá ni wọ́n. Ó dẹ̀ yẹ ká mọ̀ pé bàbá ni wọ́n. Gbogbo ọ̀nà kọ́nà, gbogbo ọ̀nà kọ́nà tọ́ta bá fi ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ní. Wọ́n fẹ́ wọ́n kọ̀, bàbá wa Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Àṣẹ Èdùmàrè.
Òmìnira mean independence, sovereignty. Ní agbára tí Ọlọ́run, kó pé ẹnikẹ́ni tó bá lòun fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, á wọnú sàárè lọ o. Á sáré akánjú wọ sàárè lọ. Nítorí bàbá, nítorí bàbá ni bàbá. Àwọn mélòó la rí? Èèyàn mélòó gan la rí pé gan? Èèyàn mélòó la rí pé? Púpọ̀ nínú àwọn tẹ̀lé sọ ẹ lè rí pé àwọn náà dá. Tó bá ṣe wájú wá ṣẹ̀yìn, tó bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn kan máa máa sọ̀sọ́kúsọ. Gbogbo tó bá wù mí kẹfẹ́ ní sọ o. Gbogbo tó bá wù ẹnikẹ́ni kó fẹnu ẹ̀ sọ, bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lérí. Káàdẹ̀ ti débẹ̀. Àwọn náà máa na flag yẹn sókè ní àṣẹ ti Ọlọ́run. Ẹ gbàgbé ẹ̀.
Àdúpẹ́ púpọ̀ lọ.
Lẹ́yìn náà, mo fẹ́ kí bàbá wa Sunday Adéyẹmọ, aka Sunday Ìgbòho, bàbá wa Sunday Ìgbòho, ẹ jẹ́ ká kí wọn. Ọmọ Yorùbá tọ́lọ́run gbé dìde látòjọ ọ̀run fúnra rẹ̀ ni. Ẹni tó bá fẹ́ bínú ni kó lọ kú o. Ọlọ́run ló rán wọn ṣẹ́ o, nítorí ó ṣọ̀wọ́n. Mo fẹ́ sọ nǹkan kan fún gbogbo àwọn, mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Àìmọye tọ́tì mọ́lé fún ìdí kan lórí cause, tó bá jáde báyìí, gbà bẹ́ẹ̀, ọmọ ìná ló ń ṣe, wọ́n máa já gbogbo yín dànù ní. Ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa gbà tá à ń ṣe ti June 12. Àìmọye tó ti mọ́lé lórí ọ̀rọ̀ June 12, gbà tó jáde, ìlú míì náà lù ó, wọ́n lọ parapọ̀ máwọn ọ̀tá ni. Àìmọye ta ní àwọn dúró fúnlẹ̀ Yorùbá tó jẹ́ pé nta mọ̀ wọ́n sí ni pé ìpìlẹ̀ ọ̀rọ̀ Yorùbá iná fi dìde. Ìgbà tó yá, wọ́n pààrọ̀ lù. Ẹ wá wo olóyè, ṣé owó ni wọn ò tí ì gbé fún ní? Ipò ni wọn fi lọ ní? Ó ní rárá, ó ní láyé, ó ní ẹsẹ̀ wọn ò yẹ̀ lórí àpáta ayérayé tó ń dúró sí. Ó ní Yorùbá ni ìran Yorùbá ò ní parun, òun ò ní gbà. Ẹ jẹ́ ká máa kí wọn. Mo kí yín o, mo kí yín gidi.
Ok, mo tún ní fọ́nrán míì tí mo tún fẹ́ fi hàn wá. Ẹja tún gbọ́ ilé yìí náà, ká tún wo nǹkan tó wà ńbẹ̀, màá wá sọ̀rọ̀.
Náà ni ẹgbà tí mo bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ọmọdé, ẹ má bẹ̀rù, ẹ sọ̀rọ̀ síta pé ẹ fẹ́ country yín. Òfin ìjọba ayé fún yín ní agbára láti sọ, kò sẹ́ni tó lè mú yín, kò sẹ́ni tó lè fìyà jẹ yín. Táwọn ọmọ wa dẹ̀ jáde tán bẹ̀rẹ̀ sí sọ lóòótọ́, tó wá di nǹkan ńlá tí a de gbogbo àwọn èèyàn wa ní diaspora táwọn náà dìde wọ́n sí, tí gbogbo ayé dẹ̀ wá ń gbúròó wa. Ṣùgbọ́n Ọlọ́run lágbára ẹ̀. À ń ṣe press conference, à ń ṣe rally kéékèèké tá a lè ṣe, à ń ṣe ìpàdé oríṣiríṣi, à ń ṣe Zoom meeting tí gbogbo èèyàn máa wá láti gbogbo ayé and so on. Gbogbo wọn yẹn là ń ṣe ń gbà wọn yẹn.
But Ọlọ́run ti ready nǹkan tó máa sọ nǹkan tá à ń ṣe di ńlá. Nǹkan ibi tí ńlá yẹn dẹ̀ ti wá ṣẹlẹ̀ ni wípé ọmọ kan tó ń pè ní Sunday tó wá láti ìlú Ìgbòho, tí àwọn èèyàn wá ń pè ní Sunday Ìgbòho, ó wá yọjú sí wa. Ọlọ́run ti kọ́ sí i lára pé ọmọ yìí ló máa sọ nǹkan tá à ń ṣe ìdí ńlá. Wíwá tó dẹ̀ wá lóòótọ́, àṣẹ Ọlọ́run bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ pé wíwá ẹ̀ wá sọ ìjà tá à ń jà náà di ńlá rẹpẹtẹ. Ó wá di pé tá a bá fẹ́ ṣe rally, kì í ṣọ̀rọ̀ 100, 200, 500, 1,000, 2,000 mọ́. Ó wá jọ̀rọ̀ 1 million, 2 million, 3 million. Ah, Ọlọ́run nìkan ló lè ṣe nǹkan tó tó yẹn. Ọlọ́run gbé Sunday wá, ó dẹ̀ wá sọ ìjàgbara wa náà di nǹkan ńlá rẹpẹtẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn ńgbà tí wọ́n sọ pé wọ́n mú ní Benin Republic, tí èmi àti Professor Adeniran wà ní Benin Republic, tá a fi decide pé we are going to stay here until we see him released. Ọlọ́run dẹ̀ ṣe, ó gba àṣẹ, ó gba ìlérí wájọ́ yẹn. Sunday ti free. And Sunday ní àwọn ìwà tó máa ń yà mí lẹ́nu, Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán sí Yorùbá ni. Èkíní, ìwà ìrẹ̀lẹ̀ tó ní ó ga jù, kò sẹ́ni tí Sunday ò kì í respect gbogbo èèyàn. Èkejì, ó ní ìwà wípé ẹnikẹ́ni tó bá ń ṣe ọ̀rọ̀ ìjàngbara, ó ń sọ ṣèpàdé kan ní láìpẹ́ yìí, ó ní a gbogbo ẹni tó bá ti tóun bá ti mọ̀ pé ó ní ìfẹ́ sí ọ̀rọ̀ Yorùbá, gbogbo wọn lọ̀rẹ́ tóun o. Òun ò bá yàn kankan ṣọ̀tá kankan, kò sẹ́ni kankan tóun lè sọ pé kì í ṣe èèyàn òun, pé èèyàn òun ni gbogbo ẹni tó bá fẹ́ kí Yorùbá ká ní òmìnira ara wa kúrò nílẹ̀ Nàìjíríà is my friend and I'm close to all of them. Then ó tún wá ní ìwà kan tó ṣòro mọ̀ fún ẹ àpọ̀lọpọ̀ nínú wa. Kò sí nǹkan tó wà lọ́wọ́ Sunday tó tóbi tó láti gbé sílẹ̀ fún ìjà yìí o. Èmi bàbá yín mò ń sọ báyìí lẹ́s fún yín. Sunday á ta ilé ẹ̀, á ta ilé ẹ̀, á ti tà á tán kó tó wá sọ fún àwa yòókù pé ilé báyìí báyìí ó ti tà. Tí ọmọ mi Dúpẹ́ Onítìrí náà tóun náà dé mọ́, eléyìí tá a rí lára Sunday ó tóbi bọ̀, àtúmọ̀ nǹkan tó Ọlọ́run tó fẹ́ gbé jáde léléyìí o. Díẹ̀ nù tí mo bẹ̀rẹ̀ sí bẹ gbogbo yẹn, ẹ jẹ́ ká fà á mọ́ra, ẹ jẹ́ ká bá ṣe pọ̀, ẹ jẹ́ ká ṣe kíní kan. Ọmọlúkà ló kọ́ wá sọ fún mi pé àǹtí nǹkan jẹ́ Onítìrí. Mo ní mo mọ bàbá ẹ, ṣùgbọ́n mi ò mọ̀ fúnra rẹ̀ torí ọmọdé ni. Ìgbà tó yá, kí lorúkọ ẹ, Káyọ̀dé Ìmọ̀lá, òun náà tún wá, ẹ má introduce ẹ mọ́, ẹ jẹ́ ká gbogbo wa surround ẹ, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Bá a ṣe surround Sunday níjọ́sí, ẹ jẹ́ ká tún surround ẹ bẹ́ẹ̀. Gbogbo yín wá jáde, ẹ surround ẹ. Gbogbo yín pátápátá ẹ jáde. Mo dúpẹ́, inú mi dùn sí yín púpọ̀.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti rí fọ́nrán méjèèjì yẹn tẹ́ ẹ̀ ń wò yẹn? Ó ní nǹkan kan tí mo fẹ́ fà jáde ńbẹ̀ o. Ibi tó ti di wípé ọ̀pọ̀lọpọ̀ òwò ẹ̀yìn mọ́. Ṣé mọ̀ pé mo pèdè kan ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò yìí, mo ní àwọn bàbá wa bọ̀, wọ́n ní ìṣẹ́ yìí déédéé ṣẹ́. Nǹkan kan ti ṣẹlẹ̀, something has gone wrong nígbà kan. Ẹ̀yin ẹ̀ wò ó sìn, ìyá Onítìrí lẹ kọ́kọ́ gbọ́ voice tiwọn yẹn. Ìyá yẹn sọ̀rọ̀, ó yin bàbá, ó gbàdúrà fún bàbá, ṣe gbogbo ẹ̀ débi wípé ìyá yẹn sọ wípé bàbá ni ó gbé àsíá orílẹ̀-èdè Yorùbá, ni ó gbé lọ́wọ́ báyìí, ni ó nà sókè. Ẹ tún wá gbọ́ nǹkan tí bàbá náà sọ wípé ìgbà tí ìyá Onítìrí dé, inú òun tún dùn pé à Sunday Igboho la rí tó ṣe bẹbẹ, à tún wá mọ ohun tó tóbi tíyà náà tó gbé wá tó tún fẹ́ ṣe. Ṣùgbọ́n kí wá là ń rí lónìí?
Fraka làwa ń rí. Ọ̀pọ̀lọpọ̀ wàá rántí bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ mọ́. Oníkálukú wa kó kákọ́ọ̀sì tiẹ̀ jọ. Àṣẹrí tí mo kàn tiẹ̀ rí tó bí mi inú tí mi ò ever lérò wípé ó yẹ kó máa ṣẹlẹ̀ láàrin ọmọ Yorùbá, ó ní wípé ẹ̀yin media kan ṣe rí role tẹ́ play lórí ọ̀rọ̀ òmìnira, lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí, gbogbo wa pátápátá lọ́lọ́ máa san lẹ́san. Gbogbo media pátápátá lọ́lọ́ máa san lẹ́san, torí tẹ́ ẹ bá wo gbogbo bí ìrìn àjò ṣe débi tó dé yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin media ilẹ̀ jẹ̀bi ẹ̀. Àwọn kan wá wà ní tiwọn tó jẹ́ pé èpè náà gbé lọ́wọ́. Àní mo débì kan, mo kàn come across fídíò yẹn ni, mo wá gbọ́, ah, inú mi bàjẹ́, ọkàn mi gbọgbẹ́ pé ah, sáwọn ọmọ Yorùbá náà ló wá sọra wọn dà báyìí. Wọ́n wá ń gbé ti bí ṣépè, èpè yẹn lágbára. Wọ́n ń gbé tọ̀hún ṣépè, èpè yẹn lágbára. Torí kíni? No, ẹ bí gbogbo àwọn, ah, inú mi bàjẹ́. Gbogbo ẹ̀ wá kóra wọn jọ pọ̀ mọ́ra wọn. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún ẹ̀yin èèyàn wa lénìí. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa n tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti gbàgbé pé èèyàn ní gbogbo wa. I'm not supporting anybody, mi ò dẹ̀ guide anybody, mi ò dẹ̀ try àti máa shield èèyàn kan. No, no, ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Mi ò sọ wípé ìyá Onítìrí ó perfect àbí gbogbo nǹkan tó ṣe ló dáa. Mi ò dẹ̀ sọ fún yín pé bàbá Bánjí Akíntóyè pé wọ́n perfect, but nílẹ̀ Yorùbá tá a wá rí àwọn ọmọ kéékèèké kan tó wá kóra wọn jọ pọ̀ tó wá ń ṣépè lérú bàbá yẹn, ẹ̀rù bà mí o. Tá a wá rí àwọn èèyàn kan tó kóra wọn jọ pọ̀, everybody wá ní group tiẹ̀. Àwọn group A máa gbé group B ṣépè, àwọn group B á máa gbé group C ṣépè. Àwa sọ gbogbo èdè rábaràbà. Nǹkan tó mi kàn mọ̀ tó dá mi lójú ó ní wípé gbogbo ìtàn tó ní kálukú kọ nínú ìrìn àjò yìí, ó wà ńlẹ̀ gàdàgbà gàdàgbà. Ó ṣe kíni? Ó wà ńlẹ̀ gàdàgbà gàdàgbà. Ibi tọ́pọ̀lọpọ̀ wa ti gbàgbé ọ̀rọ̀ ó ní wípé ó ní ètò kan tí mo ṣe tí mi lè ever gbàgbé. Mission oníkálukú wá sínú ìrìn àjò, bí mo ti máa ń sọ from time to time, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn nǹkan owó náà gbé wá. Tẹ́ bá rà wọn tó jẹ́ pé owó náà wá wá yẹn, that's why ọ̀dọ̀ wọn lẹ máa ti rí nǹkan tí ó máa attract, darí traffic sọ́dọ̀ wọn, òun ni wọ́n fẹ́. Wọ́n lè mú he kán mọ́ gbé sépè. Àwọn kan náà wá pera wọn lọ́mọ ẹ̀yìn. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run òun gbébi tí rúdurùdu bá wà. Wọ́n pera wọn lọ́mọ ẹ̀yìn. Oníkálukú á máa pè wọlé, wọ́n ṣe ń bú ti bí náà máa gbé ti bí sépè. Kí ló dé? Ẹ wo fọ́nrán méjèèjì tí mo play yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ti wá gbàgbé pé agbára ń bẹ nínú ahọ́n wa. Ó ṣe kí ni? Ó ń bẹ nínú ahọ́n wa. Ẹ̀yẹn wá òbí tí ìrìn àjò dé, ẹ wo bí tí gbogbo ẹ̀ dé dúró sí. Just look at it. Ẹ wo bí tí gbogbo ẹ̀ dé. Ṣé bígbà kan ní gbogbo ẹ̀ ń dùn yín tí gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó máa lọ? Ìbéèrè tó yẹ kọ́pọ̀lọpọ̀ wa máa béèrè ni wípé kí wá ló dé tí gbogbo ẹ̀ wá dojúrú bó ṣe dojúrú yìí? Kí wá ló dé táwọn èèyàn kan kóra wọn jọ pọ̀ tí wọ́n attack bàbá Professor Banji Akíntóyè? Kí ló dé táwọn èèyàn kan kóra wọn jọ pọ̀ tí wọ́n attack olóyè Ìgbòho? Kí ló dé táwọn èèyàn kan kóra wọn jọ pọ̀ tí wọ́n attack ìyá Onítìrí? Àní mo kàn tí ẹ mò ń wo àwọn show kan, ó terrible, ó terrible. Ẹ̀yin ẹ wá wo gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ìlú. Just look at it. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Òṣogbo bí tó ti ní wọ́n jíyàwó ọba Ògbóni gbé, tọba Ògbóni ti ń wá yàwó ẹ̀ tí wọ́n ní kán lọ sáré block àwọn ọ̀nà ibìkan tí bàbá yẹn l'accident tó kú. Ìyàwó yẹn ni wọ́n ti release nsìn. Ẹ wá wò ṣẹlẹ̀ ìjínigbé káàkiri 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 tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n kàkà tó yẹ kọ́mọ Yorùbá ó ṣe kíni, kí wọ́n fọwọ́sowọ́pọ̀, ara wọn ni wọ́n dojúkọ. Àwọn á máa ṣépè bíi àwọn media kan náà tí wàá sọ yẹn di avenue ní source of income. Wọ́n ti gbàgbé pé owó máa tán.
Èmi ò bá èèyàn wí, ṣùgbọ́n ìwọ tó bá dẹ̀ níwọ náà mò ń bá wí, a jẹ́ pé ìwọ náà ni. Ṣùgbọ́n bí wọ́n bá ṣe rere, ara kì í àyà ọ. Tí ìdálẹ́bi ò bá ti sí lọ́kàn ẹ, you have no problem. Ṣùgbọ́n tí nǹkan kan bá ti wà lọ́kàn ẹ tó ń da ẹ lẹ́bi pé ìgbésẹ̀ tó dẹ̀ gbé yìí ò dáa o, automatically o níṣòro. Ó ṣe kí ni? Torí ẹ̀ tá a bá ń sọ, tá a bá sọ pé kí gbogbo aṣọ sowọ́pọ̀ ni, kí gbogbo aṣọ pọ̀, àwọn míì tó bá máa sọ̀rọ̀, wọ́n á ní fọwọ́sowọ́pọ̀ wo ni wọ́n fẹ́ sowọ́pọ̀? Ìfọwọ́sowọ́pọ̀ náà ní fọwọ́sowọ́pọ̀. Ṣé ẹ ti rí ògiri tó lanu tálàgbà ò ní wọbẹ̀ ni? Ẹ ti rí ibi tí ìyapa tó wà tí development wà ń bẹ̀ ni? Ṣé ẹ ti rí ibi tí ìyapa wà táṣeyọrí wà ń bẹ̀ ni? Ẹ wá wà àtìgbà tí gbogbo ẹ ti wá ṣe kíni tó ti dojúrú, kí á achievement darí, kí ni improvement darí? Kò sí nǹkan kan. Kò sí kíni, kò sí nǹkan kan. Àfi tá a bá kàn ṣe kíni, tá a bá ń tanra wa lókù. Ẹ tún wá jẹ́ ń sọ eléyìí kí n tó máa lọ. I will say it. Àwọn bàbá wa ní tá a bá tójú bá farabalẹ̀ yóò ṣe kíni, ó máa rí imú. Bí mo ti máa ń sọ, bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá a. Ṣe rí gbogbo sin tó wà ńlẹ̀ yìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa wòran, ẹ já wo ibi tó máa já sí. Ẹ já wo ibi tó máa já sí. Ṣé báwọn kan sọ wọ́n ń bú wa, wọ́n ló yẹ ká ti pè yàn kan, ká ti condemn ẹ̀, ká ti máa bú wọ́n ló yẹ ká ti pé tíbi. Èmi ò ní búyàn, you know me for that. Èmi ò búyàn, bọ̀ èmi ń sọ tèmi, mò ń sọ sápá ọ̀tún, mò ń sọ sápá òsì, mò ń sọ sókè, mò ń sọ sílẹ̀. Ìwọ tó bá jẹ́ tiẹ̀ ni kó ṣe kíni, kó dìmú. Ṣùgbọ́n wọn tó dẹ̀ ń ṣe burúkú náà tó ń dárìn àjò irú, múra sí i. Àṣàṣegbé wà ní, àṣegbé ò sí, àṣegbé ò sí. Ṣùgbọ́n mi kàn mọ̀ pé kò sí gbogbo ẹ̀dá tó dúró tó dá ìrìn àjò irú, tó ṣe kíni, tó da ìrìn àjò irú, tó máa fara re lọ. I'm very sure. Ó lè má jẹ́sìn ló máa kẹsìn, but there is nothing you can do. Wàá kéré ẹ̀, o ò lè fara re lọ, torí millions of Yorùbá wà nínú ibi tí wọ́n ti ń jẹ̀yà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wá kóra jọ pọ̀, tẹ́ wá form group group, tẹ́ ń bú àwọn èèyàn, tẹ́ ń gbé àwọn èèyàn ṣépè, tí ẹnu òkàn tí ẹ wàá fì yín mọ́. Èmi rò pé Yorùbá wọ́n níbi tó bá jẹ́ orí àìfi tẹ̀lẹ̀ ni. Àwọn ọmọ kéékèèké àwa rí wọn, wá kóra wọn jọ pọ̀, ẹni tó wọn bí lọ́mọ, wọn á máa gbé wọn ṣépè, wọn á máa bú wọn. Wọn á wò pé ṣé wàá Yorùbá náà rèé? Ṣé wàá Yorùbá náà rèé? Ẹwọn míì àwọn akóra wọn jọ pọ̀ sórí YouTube, wọ́n wá ṣe kíni, wọ́n á máa pè wọlé, wọ́n á máa ṣẹ̀sìn ara wọn, wọ́n á láwọn ń ṣẹ̀sìn èèyàn kan. Ojú tọ̀rẹ́ ẹ, olójú ò tì ọ́, ìwọ ló lójú tì, ìwọ gan lójú tì jù, torí pé ò lójú tì dẹni. Ìwọ ọmọlúwàbí ò wá sí lára ọ̀pọ̀lọpọ̀ mọ́. 24/7 àwa ń wá sórí social media, máa fẹ́ra wa sí yẹ̀yẹ́, máa búra wa, máa yẹ̀yẹ́ ara wa, máa fẹ̀dí ara wa síta. Ẹ jẹ́ kó ní kálukú máa ṣe lọ, gbogbo ẹ̀ ló lẹ́sàn-án. Wàá gba tiẹ̀, èmi náà máa gba tèmi. Ṣùgbọ́n gbogbo pátó kó nú ìrìn àjò yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, àtàdarí ni o, àtọmọ ẹ̀yìn ni o, gbogbo pátó kó, tó bá jẹ́ pé kírin àjò yìí lè tẹ̀síwájú nípa tó kó, Ọlọ́run máa san ẹ́ lẹ́san. Bó bá jẹ́ pé kírin àjò yìí lè dojúrú torí personal ambition ti ẹni, lágbára Ọlọ́run, Ọlọ́run á san ẹ́ lẹ́san. Gbogbo ipa tẹ́nìkọ̀ọ̀kan wá kó pátápátá, Ọlọ́run á san gbogbo wa lẹ́san. Àti media o, èyí tó wẹ́ pé inú ìjà yẹn, inú ìbàjẹ́ yẹn, inú ká máa gbéra ẹni ṣépè, nínú tiyín tí ń dùn lẹ́yìn tí ń rówó lẹ́tí rò pé ẹ ti jẹ lọ, owó ń wọlé, ẹ múra sí i. Gbogbo wa pátá lọ́lọ́run máa san lẹ́san. Á san èmi náà lẹ́san, á san wọ náà lẹ́san. Gbogbo èrò ọkàn wa pátápátá lọ́lọ́run á fi jọ́ọ̀jì gbogbo wa. Ṣùgbọ́n ẹlẹ́dàá gbogbo ọmọ Yorùbá, millions of Yorùbás, kò ní forgive gbogbo ẹ̀yin tẹ́ ẹ dàrin àjò irú o. Kò ní ṣe kí ni, kò ní forgive gbogbo ẹ̀yin tẹ́ ẹ dàrin àjò irú. Ẹ wo fọ́nrán tí mo play láti ìbẹ̀rẹ̀ yẹn, ẹ wo fọ́nrán yẹn dáadáa, ẹ wo ohun tó wà ńbẹ̀, kẹ́ wá compare sí tó ń ṣẹlẹ̀ lónìí. Mo pèdè kan gbà tí mo bẹ̀rẹ̀ pé ẹ já wo ètò yìí pẹ̀lú ká sí ọkàn wa payá, kì í ṣe kẹ́ gbé bias mind wá, kẹ́ máa ní ẹnìkan bias, ẹnìkan máa complain pé èèyàn kan. Ìwọ tó ń complain, tó ń bú èèyàn kan, ṣé ìwọ gan perfect? Ṣé ìwọ náà ṣó perfect ni? Ìwọ náà ní kọ́lọ́fín kan tó ń dá sọ́ọ́bù. Ìwọ tó fẹ́ yọ ìtí igi lójú ẹlòmíì, ẹ ó fẹ́ yọ ẹ̀rúnrún igi lójú èèyàn kan, Ìtì igi gan ń bẹ lójú tiẹ̀ tó rí yọ. Ó wà lójú ẹ. Torí ẹ kò sẹ́ni tí ò ní lọ́wọ́, ó ní tiẹ̀ lọ́wọ́. I'm not saying pé èèyàn kan perfect. Ṣùgbọ́n kì í ṣàṣà Yorùbá kọ́mọ Yorùbá wá gbé dìde ká kóra wa jọ̀wọ́, ká mọ ṣépè lágbàlagbà, ẹni tó tó bí wa lọ́mọ, tó tó bí ẹni tó jù wá lọ lọ́mọ. Àní mo rí àwọn fídíò yẹn bẹ́ẹ̀, ẹ̀rù bà mí. Gbogbo àwọn tó ti gbìyànjú nínú ìrìn àjò tó ti ṣe gidi àti wá gbàgbé gbogbo pátákó, àwárí gbogbo yẹn rò mọ́, ìpè ló wá kù tá à ń gbé wọn sẹ́. Ẹ̀rù wá bà mí o. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́rìí ọkàn mọ́ o. Ẹ̀rí ọkàn ọ̀pọ̀lọpọ̀ ti ṣe kíni, ó ti kú. Ṣùgbọ́n èmi ò ní sọ jù báyìí lọ. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní pọ̀pá tèmi ni ẹ̀ ń bá tabà kó mọ̀ fi ṣèbínú, torí kábàá lè túnbẹ̀ sí ni. Torí we will not continue, àní máa bá a lọ báyìí kí gbogbo nǹkan máa dojú. Ẹ̀yin owó tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú, àmọ́ bá a ṣe fẹ́ find solution sí yẹn mọ́. Mo ti sọ tẹ́lẹ̀, àwọn kan owó náà wá wá, àwọn kan wá pò wá, àwọn kan fame ni wọ́n wá wá, àwọn kan rèé, àwọn náà sáfẹ́ mọ́ wọ́n fẹ́, they want to become popular, ká mọ̀ sọ pé àwa la wà ńbẹ̀. Ṣùgbọ́n gbogbo tó bá bá wá, Ọlọ́run ó san án lẹ́san rẹ̀. Ọlọ́run ó dẹ̀ san èmi náà, á san mí lẹ́san. A ní rí jù bẹ́yẹn lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share ètò yìí kó rìn dáadáa. Èrò ọkàn yín, ẹ bá ń comment ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n ẹ ní nǹkan kan lọ́kàn o. Má máa ní lọ́kàn wípé gbogbo nǹkan tó bá sọ láyé gbọ́dọ̀ gbà o. Mistake tọ́pọ̀lọpọ̀ ń ṣe nìyẹn o. Má máa ní lọ́kàn pé gbogbo tó bá gbé lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ support ẹ̀. No, wọ́n lè má support ẹ̀. Yes, kò ń ṣe dandan nìkan gbà ẹ́ gbọ́. Tó bá ti ní lọ́kàn pé gbogbo tó ń ṣe òun ló dáa, ó ti níṣòro. Tó bá ti ń sọ pé tiẹ̀ sáà ni, èmi, èmi, èmi ni, ó ti ṣe kí ni, ó ti níṣòro. Ìdí nìyẹn tó fi gbọ́dọ̀ ní open mind. Tán bá gba tó gbé wá gbọ́, good. Tán bá dẹ̀ láwọn ò gbàgbọ́, good. Ìyẹn ò sọ wá dà tá ara wa, ìyẹn ò ní ká máa bára wa jà, ìyẹn ò ní ká máa gbéra wa ṣépè. Mi gbọ́dọ̀ sọ pé nǹkan tí mo bá sọ òní gbogbo ayé gbọ́dọ̀. No, I'm not saying I'm perfect. Àwọn ọ̀rọ̀ mi lè sọ tó lè má, a lè má agree lórí àwọn point kan, lórí àwọn nǹkan kan. Ó normal, bí life ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tó bá ti wá rí mi pé torí pé mi ò agree pẹ̀lú nǹkan lórí àwọn nǹkan kan, ó ti wá mú mi lọ́tà, ó níṣòro. Ó nílò kó lọ ṣiṣẹ́ lórí ọkàn ẹ. Kọ́kọ́ lọ gbogbo èròkèrò tó wà ní ọkàn ẹ, lọ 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 kó wọn jáde, kó zero mind ẹ, kó wá sọ mind ẹ di mind ọmọ tuntun, kó lè ráyè máa gba nǹkan gbọ́, kó lè ráyè gba nǹkan tuntun sínú ọkàn ẹ. Èèyàn ni wá. Bí mo ti máa ń sọ, ibi tá a ti dàgbà, bọ́n ṣe bí èmi, àwùjọ tí mo gbé dàgbà, ó ṣe kí ni, ó yàtọ̀. Likewise ìwọ náà. Torí ẹ̀ ló fi wá jẹ́ wípé bó o bá gbé nǹkan kan wá tí mo bá disagree lórí ẹ̀, ìyẹn ò tí ì túmọ̀ sí wípé mo jọ́ta ẹ̀. Ṣùgbọ́n tó bá ti mí délé, tó bá ti ń rí mi pé torí pé mi ò ti gba tó gbé lọ́wọ́ wá, ó ti wá sọ mí dọ̀tá, ó níṣòro. Ṣùgbọ́n àdúrà tèmi ni pé lábẹ́ àkóso bó ti wù kó rí, àá débi tá à ń lọ. Ìfẹ́ Ọlọ́run ni yóò sì ṣẹ lórí rẹ̀, lórí ọ̀rọ̀ Yorùbá. Ìfẹ́ Ọlọ́run ni yóò ṣe kíni, ni yóò ṣẹ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ tí ń gbìyànjú, tẹ́ ẹ̀ sinmi, tẹ́ ẹ̀ dákẹ́, tẹ́ ẹ̀ wà discourage lórí ọ̀rọ̀ Yorùbá, lágbára Ọlọ́run, ìgbà tí Yorùbá bá dé tán, a máa jọ jèrè ẹ̀ ni. Wọn ò ní fi yín ṣàwátì, wọn ò ní fi mí náà ṣàwátì. Lágbára Ọlọ́run, ẹ adùn Yorùbá àjọjẹ ni, àdọ̀jẹ délé ológo yẹn ni láṣẹ Èdùmàrè. Ẹ ṣe gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tó, kíní kan bẹ wájú ẹ̀ bí agogo báyẹn, tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, ó gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́lé, gbogbo àwọn ètò wa pátá ní ó mọ̀ fún yín ní notification, tẹ́sì mọ́ gbádùn gbogbo àwọn ètò wa. News update wa ní ẹ mọ̀ gbádùn ẹ̀, nínú ayé tá a máa ń ṣe, ẹ mọ̀ gbádùn ẹ̀, ìlera lọ́rọ̀, ẹ mọ̀ gbádùn ẹ̀, bó ṣe ń lọ, ẹ mọ̀ gbádùn ẹ̀, ọ̀rọ̀ tó ń lọ, gbogbo ètò wa pátá lẹ́ lórí ọ̀fẹ́ láti mọ̀ gbádùn. Yóò da fún mi, yóò da fúnlẹ̀ Yorùbá láṣẹ Èdùmàrè. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ orí gbogbo ẹ̀ ò ní burú lágbára Ọlọ́run. Ibi tá a rí mọ́ rèé o, bó bá tún dìgbà míì, àtúnjọ pàdé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin màmá mi tẹ́ ń pè mí, tẹ́ ń advice mi, lágbára Ọlọ́run, Ọlọ́run á nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Àdè ní sàṣetì, aburú ò ní dé bá àwọn ọmọ tiyín náà lágbára Ọlọ́run. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò ní jọra mi lójú lọ́dọ̀ yín o, no matter ohunkóhun, mi ò ní jọra mi lójú lọ́dọ̀ yín. Ẹ ṣeun gan ni. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Thank you ma, thank you sir.
Àràbà tẹlifíṣàn ní Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.